Ẹ kú dédé ìwòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe léṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ ẹ̀yin kan ò tiẹ̀ yé mi tẹ́lẹ̀. Ẹ gba Jésù tẹ̀ní tẹ máa sọ pé ilé Ọlọ́run ó ń prevent yín láti jẹ́ kí ọkọ yín kó dó yín. Ṣé wọ́n sọ fún yín pé téèyàn bá ń lọ sínú, téèyàn bá ń sin Jésù, kò lè kúkú òjijì ni? Wọ́n sọ fún yín pé èèyàn ò lè bọ́ta nínú church kó fẹ́ sọdá láti títì kìíní sí kejì kí mọ́tò dẹ̀ gbà kó dẹ̀ kú síbẹ̀? Kò sí ìtò kan lọ́hùn, kò sí ìtò kan lọ́hùn. Ìjọ tó bá lọ, bóyá o lọ jẹ poison, o ṣẹ̀ kúrò nínú church, o lọ jẹ poison, ó fún ẹ ní diarrhea, o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ń purge, o wá gbàbẹ̀ kú, kò kan lọ́hùn pé nítorí pé o lọ sí church o ò ní kú. Tó o bá fi responsibility ẹ lẹ̀, tó o bá ṣe, tó o bá padà báyà dé, àbí tí ojú ẹ padà ráre, kò sí tó kan lọ́hùn. Kódà responsibility tó yẹ kó ṣe lórí ọkọ ẹ, tó o bá ṣe ojúṣe gẹ́gẹ́ bí ìyàwó, tó o bá ṣe, tó parọ́ mọ́ church worker ni mí, wọ́n fẹ́ ṣàjọ̀dún, èmi ni mò ń coordinate, àwọn èmi ni ìyá èwe, yín ò ní pé kó má jẹ gbà, yín ò ní kọ́mọ̀dọ́ má du ọkọ ẹ, ìyẹn ò ní pé kí ọkọ ẹ má kọ́mkọ ẹ má tàsẹ̀ gẹ̀rẹ̀. Kò kan lọ́hùn. Ọlọ́run ò so òbò ọmọ ọ̀dọ̀ mú fún ọkọ ìwọ tó stupid. Tí wọ́n sọ fún yín pé èèyàn sí Jésù oníkéèyàn má kú ni? Èèyàn sí Jésù tí kò kìjì bá ń bọ̀ oníkéèyàn má kú ni? Kò sí tó kan lọ́hùn. Ẹ pé ẹgbẹ̀rún yín sẹ́ praise tẹ́lẹ̀ ń fún Ọlọ́run ẹ tó bẹ́ẹ̀. Àánú lóníkálùkù rí gbà. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ ẹ̀sìn kankan sí Olódùmarè àbí tó ń ṣe Ọlọ́run. Àánú la rí gbà. Kò sí ẹni tó yẹ pé iṣẹ́ ẹ̀sìn ẹ òun ló máa ní kọ́lọ́run má yò, àbó òun ló máa ní kó má jọ Ọlọ́run mọ́ tó o bá sìn. Tó túmọ̀ sí wípé tó o bá ti rí ẹ̀yọ́nú okó ọkọ ẹ, o ò lè rí ẹ̀yọ́nú Ọlọ́run. Tó o bá rí ẹ̀yọ́nú okó, o ò lè rí ẹ̀yọ́nú Ọlọ́run. Níwájú gbogbo ọ̀dá ayé, wọ́n á ní ohun ẹ̀dá lohun Ọlọ́run bọ̀. Níwájú obìnrin tó ti márì sílé, tó wá ń fi tó ń fi ìyà okó jẹ, ìyà òbò jẹ ọkọ ẹ, àbí tó ń claim pé o jẹ́ deaconess, àbí tó ń claim pé o jẹ́ church worker, tó ń claim pé o jẹ́ coordinator, o jẹ́ singer, o jẹ́ choir, o jẹ́ usher nínú church, tó o dẹ̀ ṣe ọkọ ẹ, ohun okó lohun Ọlọ́run. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti wà nílé ọkọ, fún gbogbo ẹ̀yin tẹ́ ní responsibility, fún gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ ṣojúṣe yín, ohun okó òun lohun Ọlọ́run. Ohun tí ọkọ ẹ bá fọ̀, ìnira àti ìjẹ̀rora tí ọkọ ẹ bá ní lórí ẹ, lórí wípé ẹpọ̀ ń ro ní gbogbo ògbà, o ò fún lóbòdò, o ò lè ráàánú Ọlọ́run gbà. Yín ò ní kó má kúkú òjijì. Kò sí ìwé tó sọ wípé òun ṣe Ọlọ́run ò ní kú, àbó òun ṣe Ọlọ́run ò ní láìsàn, àbó òun ṣe Ọlọ́run ò lè ní cancer, àbó òun ṣe Ọlọ́run ò lè ní diabetes. Òun ṣe Ọlọ́run, kò sí òfin tó sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, ṣe ojúṣe tó yẹ kó ṣe, má parọ́ mọ́ Ọlọ́run. Ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí obìnrin fọ́kùnrin. Ohun okó lohun Ọlọ́run, ẹ̀yọ́nú okó òun lẹ̀yọ́nú Ọlọ́run sí ẹ. Tó bá mọ̀, bó bá ń lọ sí church tínú ọkọ ẹ̀ ń bàjẹ́, tó kọ ẹ lé sílẹ̀, tí gbogbo abẹ́nú ta ìjọ ọkọ̀ lọ fi tiẹ̀ kó bá àwọn tẹjọ́ ń sìn nínú church, àdúrà gbogbo yín ò lè gbà. Ìwọ gọ́gọ́ ó ti bà yé àwọn tó wà nínú church jẹ́. Àdúrà yín ò lè gbà. Tú inú ilé ẹ ṣe, mú inú ilé ẹ dúró ná kó o tó sọ wípé mo ń gbọ́ tóbìnrin kan sọ pé for you to be successful, kì í ṣe owó tó ní, kì í ṣe ilé tó kọ́. Báwo ni ilé ẹ ṣe rí? Báwo ló ṣe tò ilé ẹ? Báwo ló ṣe tò alẹ́ ayé àwọn ọmọ ẹ? Kò ṣe iye gold tó rà, kò ṣe iye ilé tó kọ́ ló mèpò wà successful. Báwo ni ìgbésí ayé àwọn ọmọ ẹ ṣe rí? Báwo ni inú tó wà nínú ilé ọkọ, báwo ló ṣe rí? Mo ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ ní ọkọ tó dáa, tó fi yín lọ́kàn balẹ̀, tó bá jẹ́ ẹ máa lọ máa pọ́n òbò yín, ẹ lọ máa pọ́n òbò yín, kẹ́ ẹ lọ máa sandpaper òbò yín kó lè máa rí yín dó dáadáa. I'm telling you, àwọn obìnrin kan wà nísìnyí tó yẹ pé tó bá opportunity tí ọ̀pọ̀lọpọ̀ yín ní tẹ́ ẹ misuse ẹ̀, tó bá yẹ pé àwọn opportunity yẹn wà lọ́wọ́ àwọn obìnrin yẹn ni, ah, ọkùnrin ò ní, wọn ò ní kúrò nílé ọkọ. I'm telling you, I'm telling you, ọkùnrin tí ẹ̀ sì ń gbé súnmọ́ ẹ, o ò rí ọkùnrin tó yẹ pé Àti ọmọ eléwédú, àti ọmọ ọlọ́sàn, àti ọmọ onípàrágà, àti Haúsá, àti gbogbo ẹ̀, àti ìyàwó ilé, gbogbo wọn ló ń dó. Kò tiẹ̀ ráyè ìyàwó ẹ̀. Bóòtì okó tó fi bóòtì okó ẹ̀ gan ti sọnù, ó ti dó kádàrá mọ́bò. Ẹ rírọ àwọn ọkùnrin yẹn, nǹkan tó yẹ kó fi ṣoríire, kó fi ṣàlùbáríkà, ó ti do mọ́bò. Ní tí ò yẹ kó dó, ó ti do. Tó bá wá ní ọkùnrin tó ń lé ẹ káàkiri nínú ilé, tó wá ń fi pé o wà ní church, ó fi cover ẹ, ó ṣẹ̀mí, ó fi cover ẹ, ó ṣe kíní kan, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé jẹjẹrẹ ló máa padà jẹ òbò ẹ, tó jẹ́ cancer ló máa padà jẹ́ lóbò. O ò lè rẹ́yọ̀nú Ọlọ́run torí pé tó o bá ti wá ẹ̀yọ́nú oko, tí okó ọkọ ẹ bá ti ń bínú sí ẹ látàrí pé no, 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 ẹlẹ́dàá ẹ̀ ń bínú sí ẹ, Ọlọ́run á dẹ̀ máa bínú sí ẹ. Ìyẹn ò dẹ̀ ní kó má kú, ìyẹn ò ní kó má ṣàìsàn. Nígbà míì, ọkọ tó bá ń ṣe déédéé fúnyàn, tó deserve èèyàn, téèyàn bá ń fi ojú pọn, ah, èèyàn lè má last láyé o. I'm telling you, torí ààbò Ọlọ́run á ṣí kúrò lórí ẹni. Mo sọ fún yín, ẹ̀yọ́nú òun lẹ̀yọ́ kó, ẹ̀yọ́ kó, ẹ̀yọ́ kó, òun ni ẹ̀yọ́nú Ọlọ́run. Ohun okó lohun Ọlọ́run fún ẹ̀yin married, ẹ̀yin tẹ́ ti wà married, tẹ́ wà married, tẹ́ wà lọ́dọ̀ ọkọ, àbẹ́yìn tẹ́ ti ní permanent relationship. Ohun okó tẹ ẹni tẹ́ bá ń dó, òun lohun Ọlọ́run ọba. Ẹ lè máa fojú ẹ̀ ráre. Ọkùnrin kan send, ó send voice note sí mi. Ìjọ tí bá ráyè máa wá analyze ẹ̀. Mo lè fi bó ṣe ń sunkún inú. Kí ló dé? Kí ló dé? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ fún yín pé nínú ibì kan wà nínú Bible, nínú Genesis yẹn, àbí màá wá verse yẹn, màá wá kà fún yín. Nígbà tí ọkọ ọmọbìnrin yẹn kú, obìnrin yẹn ò bímọ. Ọlọ́run wá pàṣẹ fún àbúrò ẹ̀ àbẹ́gbọ́n ẹ̀ lọ́kùnrin pé kó máa dó obìnrin yẹn, kó dẹ̀ fún lóyún. Kò fẹ́ ṣe, ẹ̀gbọ́n àtàbúrò ni wọn. Ọlọ́run sọ wípé kó dó obìnrin yẹn, kó fún lóyún. Nígbà tó máa jàjà ṣe, tó bá ti wá ń dó obìnrin yẹn, á wá máa da àtọ̀ síta. Ó rò pé òun tan Ọlọ́run láì mọ̀ pé òun tan rẹ̀. Á máa sọ pé á máa dàtọ̀ síta, kò dàtọ̀ sóbò obìnrin yẹn. Ó máa pàpà pa. Ó wà nínú Genesis. Máa pe ọkùn tí ìkan fún mi ní advice yẹn. Ó pàpà pa. Níjọ́ tí mo kà, ẹ̀rù Ọlọ́run bà mí. Ó pàpà pa. Ọlọ́run pa nítorí pé ó ń tọ Ọlọ́run. Ṣe bá ẹ̀gbọ́n àtàbúrò, ó ní kó lọ do ìyàwó ẹ̀, ọkọ ẹ̀ ti kú, àbúrò ẹ̀ ni kó do, kó lè fún lóyún. Mo ṣe sọ fún yín pé ohun okó lohun Ọlọ́run. Ìtẹ́ máa sọ pé ohun ẹ̀dá lohun Ọlọ́run fún gbogbo ayé nìyẹn. Bọ̀ fún ìwọ tó ti wà nílé ọkọ, fún ìwọ tí ọkọ ẹ ní response, tó ní right lórí ẹ láti do ẹ, tó ń fi pé o jẹ́ díkì nǹkan kan, o ò lè rí ẹ̀yọ́nú Ọlọ́run gbà àfi tó o bá rí ẹ̀yọ́nú okó ọkọ ẹ. Shabarikolo.com. Ẹ káàárọ̀. Tí n bá rí, mi ò kí ń sọ o. Ẹ káàárọ̀.